Ayé, ẹ gbé Jésù ga. Gbogbo ayé, ẹ gbé Jésù ga. Gbogbo ayé, ẹ gbé bàbá mi ga o. Gbogbo ayé, ẹ gbé Jésù ga o. Ẹ tàn mọ́lẹ̀ sáárín òkùnkùn ayé o. Kọ̀rọ̀ bàbá lè ṣẹ ní ìkẹyìn. Jésù mi ń bọ̀ wá o, bàbá mi máa ma fẹ́ dé o. Tó bá dé, ibo ló ti máa rí èmi tìrẹ, ọmọ aráyé, ẹ ronú yín. Gbogbo ayé, ẹ gba Jésù gbọ́. Gbogbo ayé, ẹ gba Jésù gbọ́. Kọ̀rọ̀ bàbá lè ṣẹ níkẹyìn. Gbogbo ayé, ẹ gba Jésù gbọ́. Aládé wúrà màdé tán Elédùmarè, ọba tó lọ́jọ́ gbogbo. Ọba mi ò gbénú ọ̀run pàṣẹ o. Ọba mi tó gbénú Múdi Aṣọlá, tó gbénú Adélébọ̀ ṣògo. Súnmọ́ Ọlọ́run lẹ́ni ọ̀la máa lè pẹ́ jù o. Ó má lè débi olè lóru lọ́gànjọ́ ni. Tó bá dé tí yóò bá àǹfààní kó má má kùnà ògo Ọlọ́run. Aráyé, ẹ gba Jésù. Bàbá mi Elédùmarè ló ń pe gbogbo yín lọ́jọ́ òní o, gbogbo ayé. Ó yá, ẹ wá gba Jésù gbọ́. Gbogbo ayé, ẹ gba Jésù gbọ́. Ẹ tàn mọ́lẹ̀ láàrin òkùnkùn. Kọ̀rọ̀ bàbá lè ṣẹ níkẹyìn. Ó ń lọ, ó ń bọ̀ wá, onídàájọ́ ayé o. Jésù ń lọ, ó ń bọ̀ wá, onídàájọ́ ayé. Christ is coming soon. Tomorrow might be too late. Give your life today, wherever you are, whoever you are. Christ is coming soon. The coming of the King of Kings, the Lord of Lords, is very near. I can feel it. I can feel the joy. It's coming. I pray that you will not lose your eternity. And the only way you will not do this is to put God at the front seat. Let Him be your driver. When man drives you, your life is not secure. But when God is your driver, your safety is secure. Please, my brethren, my sisters in the world, I'm not preaching to you, but I'm begging you, for Christ is coming soon. Please, have a nice day.